Inú nylon ló gbé sínú àbínú abọ́ àbínú ke àbínú kúlà kíni kíni ọ̀hún.
Báàgì ni. Kíni? The package is with me. Eh? Ṣé mo bí tó wà ní Kọ́ládé? Ṣé mo bí tó wà ní sórí ni?
Ṣé báàgì bí ash colour
Ẹ ṣé o ti rí rí ni?
Èèyàn kan wọ́n sọ pé òun ọ̀rẹ́ yín pé kí n gbé fóun, mo dẹ̀ gbé fóun.
Ọmọ àlè ni ẹ. Ọmọ àlè ni ẹ.
Ó yá, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi wo ẹjọ́ ò lọ́rọ̀ rẹ̀.
Ẹ̀sẹ̀ ń fi wọn máa ń lu. Ó sọ pé ọ̀rẹ́ làwọn méjì pé kí n gbé fóun.
Ọwọ́ àgbẹ̀ fún rẹ̀. Ẹ̀kọ́ tiẹ̀ tó kọ̀ fáfá tó gbé ẹgbẹ́ ẹ̀kọ́ tó gbé fún. Ọmọ àlè ni ẹ. Wọ́n ẹ wọ́n ti máa sá bàbá mi. Wọ́n ti ní kọ́lá rẹ̀. Ọmọ àlè ni ẹ. Wọ́n lẹ́nu dànù. Ọkọ ẹ ìwọ ìyá ẹ̀kọ́ máa gbọ́. Tí ẹ tó dúró ìbá mi lè pa mí. Máa dín pẹ̀lú ẹ. Wà á kí ìtẹ̀ ara ẹ̀kọ́ wáyé. Jẹ́ kó pa mí wò. Tí ó bá fi lè pa mí, máa fojú ẹ̀rí máa bá bàbá. Ṣé o kò ti fẹ́ pa mí? Tí ó pa mí. Tí ẹ máa bàjẹ́ mi. Máa bàjẹ́ jẹ́ kọjá ó pa mí.
Ayé! Ọ̀gá.
Package tèmi ni wà àtàwọn family ẹ fi ń ta tẹ́tẹ́. Kò ní dáa fún ẹ àtàwọn family ẹ. Look.
Àmì àmì ìyẹn ṣì wà òkè.
Èmi ní kò ẹ má kó wọn mọ́, èmi ní Chief
Tí mi ò bá rí package mi, má béèrè àwọn family ẹ.
Ṣé o gbọ́ báyìí?
They are all dead.
Ó gbọ́n tó mi. Ó ní òkú ni gbogbo àwọn ẹbí ní pátá tó kò bá rí nǹkan. Kọ́ládé, o jẹ́ pray kan má pa mí, tí máa bá pa mí, wàá má jẹ tẹ̀lé yìí lọ́wọ́ mi.
Mo mọ ẹni tó gbé.
You know where my package is? Kò sí wàhálà. Tí o bá gbé package wá.
Ó máa gbé wá, gbé wá, ẹ máa lọ, ẹ máa lọ.
Now move.